Wàsíù Ayinde ti fèsì sọ́rọ̀ ọmọ tóbìnrin kan lòún bí fún un nítorí ohun tí K1 ṣe. Èyí lohun táwọn èèyàn fẹ́ẹ́ ṣe fún ọmọ náà. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Wùmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbè. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ṣé ká wàá sọ pé ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ páwọn olórin ò lójútì àti pé kò sóhun tí wọn ò lè ṣe, kò sì sí ìṣẹ̀lẹ̀ tàbí ohun téèyàn lè ṣe fún wọn tó lè torí ẹ̀ tì wọ́n lójú. Àwàdà, ẹ̀fẹ̀ tàbórin ni wọn yóò fi ọ̀rọ̀ náà kọ. Kódà àwọn pàápàá ni wọn ó kọ́kọ́ máa fira wọn ṣe yẹ̀yẹ́ kó tóó di páwọn èèyàn ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Irú ẹ̀ gan-an ló ṣẹlẹ̀ sí ọkùnrin olórin fújì ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Alhaji Wàsíù Ayinde Anífowóṣe báyìí, táwọn èèyàn sì ti ń jùkò ọ̀rọ̀ lu ọkùnrin náà bí ìgbà tí wọ́n ń jùkò lu ọsàn lórí igi pé ìwà ìlójútì ló hù, kò sì fi àpẹẹrẹ rere lélẹ̀ fún àwọn èèyàn nítorí òun nìkan ni ìwà bímọ máwò yìí wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, kò sí lára àwọn onífújì tó kù. Ṣe láìpẹ́ yìí lobìnrin kan tó porúkọ ara ẹ̀ ní Ogechi Elina láti ìpínlẹ̀ Imo jáde síta tó sì ń wẹkún mu bíi gàárì pẹ̀lú ọmọ rẹ̀ Asisat, tó sì ṣàlàyé bó ṣe mọ Wàsíù Ayinde nígbà tí ọkùnrin olórin náà ń gbé Ọkọ́ta àtàjọṣepọ̀ tó wà láàrin òun àti Wàsíù, tí àjọṣepọ̀ náà sì padà wá yọrí sí oyún èyí tó fi bí ọmọbìnrin kan tó ní Wàsíù Ayinde fúnra ẹ̀ ló sọmọ náà lórúkọ, ìyẹn Asisat, tí ó sì wẹ̀yìn wo ọmọ náà wò mọ́. Èyí ló fà á tí obìnrin náà àtọmọ tó bí fún Wàsíù tí ó sì ní àríyànjiyàn nú nítorí bó ṣe jọ ọkùnrin náà bí ìmúmú ṣe ń bẹ gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n bóun bẹ Wàsíù kó tọ́jú òun àtọmọ òun. Èyí làwọn èèyàn gbọ́ ni wọ́n fi ń sọ ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ nípa ọkùnrin olórin náà, ṣùgbọ́n kò tiẹ̀ jọ pé ariwo tí obìnrin tó bímọ fún Wàsíù yìí àtọmọ rẹ̀ ń pa turu nǹkan kan lára ọkùnrin olórin náà. Ẹ̀rín àti awẹ́wà ló fọ̀rọ̀ àwọn ìyá àtọmọ yìí ṣe nítorí ṣe ló mú wọn ṣeré tó sì sọ pé ẹni tó bá ní oyún kóyún sàárà ló ṣe. Òde eré kan, ìyẹn ayẹyẹ ọdún kẹwàá tí ọba Lateef Àtàǹdá Adams tó jẹ́ oníkàtẹ́ ti ìlú Ìkàtẹ́ ti wà lórí ìtẹ́ àwọn bàbá rẹ̀ ní Wàsíù Ayinde ti lọ́ọ́ kọrin fún wọn lọ́jọ́ Etí Friday òpin ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ parí yìí. Nígbà tó sì lanu kótó tó ń kọrin, bàrà ló yà lọ sí ọ̀dọ̀ ìyá ọmọ rẹ̀ yìí àti ọmọ rẹ̀, ló bá kọjú sí àwọn elégbè rẹ̀, ló bá ń kọrin pé ẹ tan Bluetooth yín sílẹ̀, ẹ gbé sórí TikTok, kó kúrò lórí TikTok, ẹ sọ sórí Facebook, ẹ gbé lọ sórí Google, ẹni tó bá lóyún kóyún sàárà ni, ọmọdé yìí má pa mí, ẹ lọ sọ lórí TikTok, ọmọdé yìí má pa mí, ẹni tó bá lóyún kóyún sàárà ni. Ohun tí Wàsíù Ayinde bẹ̀rẹ̀ sí forin sọ rèé, àfi bí ipò ti ṣe rìhásà orin náà pẹ̀lú àwọn elégbè rẹ̀, nítorí kò tiẹ̀ tí ì kọ́ délẹ̀ rárá tí wọ́n fi gbo orin náà lẹ́nu rẹ̀ tí wọ́n sì ń kọ́ pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n inú ọ̀pọ̀ èèyàn ni ò dùn sí ohun tí ọkùnrin olórin náà sọ, bó tilẹ̀ jẹ́ pé wọ́n bú àwọn tó ń tẹ̀dí wọn sílẹ̀ fún ọkùnrin olórin tí wọ́n mọ̀ pé ilé rẹ̀ ti kún yìí láti bá wọn lò pọ̀. Wọ́n ní ìwà ìlójútì ni Wàsíù hù pẹ̀lú ohun tó sọ lóde àríyá yìí. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ọkùnrin yìí ò gbádùn o, kò sì ní tìjú kọ́bọ̀. Wọ́n ní lágbára Ọlọ́run, ọmọ tó kọ̀ sílẹ̀ tó sì ń fi òun àtìyẹ́ ẹ̀ ṣe yẹ̀yẹ́ yìí yóò jẹ́ èèyàn ńlá lọ́jọ́ iwájú. Arámidé Ajayi sọ pé Wàsíù Ayinde ò sì bẹ̀rù Ọlọ́run, èyí tó ń ṣe yìí ò dáa, Ọlọ́run yóò rán olùrànlọ́wọ́ sí ọmọ yìí àti ìyá rẹ̀. Bákan náà ni ẹnìkan sọ pé nínú gbogbo àwọn olórin fújì tó sì hàn pé ọ̀pọ̀ wọn ni wọ́n fẹ́ ju ìyàwó kan lọ, kò sírú àwọn dírámà báyìí ńlé wọn. Wọ́n ní Saheed Òṣùpá, Alao Malaika, Alábí Pasuma, Òbésèré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ju ìyàwó kan lọ, kò sì sí èyíkéyìí nínú wọn tí ọ̀rọ̀ àgbà ọmọ àgbà ọmọ dá wàhálà sílẹ̀ láàrin àwọn àtobìnrin. Wọ́n ní kí ló dé tí olúwayé fújì ò fi máa lo kọ́ńdọ́ọ̀mù ńgbà tó mọ̀ pé òun ò fọyún. Ó ní sẹ́ni tó fẹ́ẹ́ jọba náà nìyí, kírú eléyìí wàá wà nípò Àwùjalẹ̀, ṣé kò ní í bapò náà jẹ́ pẹ̀lú ìwà burúkú yìí àtọ̀rọ̀ rúnrún tó ń sọ jáde lẹ́nu. Bẹ́ẹ̀ lobìnrin kan tó ní ká má dárúkọ òun sọ pé ìwà tọkùnrin olórin yìí ń hù kó rántí ẹ̀san o, nítorí àjọṣepọ̀ láàrin ọkùnrin àti obìnrin jọ lọ́wọ́ àwọn méjèèjì nínú ni, nítorí obìnrin ò lè fipá mú un pé kó wáá bóun sùn. Ó ní wàá ta ló máa mú mi àti ti aláìlójútì ni ọkùnrin náà ń hù. Ó ní kó o máa sọ pé sàárà lọmọ tí wọ́n bí fún ọ, lọ́mọ tó jọ ẹ́ bíi kà sí nǹkan yìí. Nígbà tí ìyà bá ń jẹ àwọn míì lọ́jọ́ ogbó wọn, àwọn èèyàn ò ní mọ ohun tí wọ́n ti ṣe. Ó ga o. Alàgbà Abdulmumini Ọláòṣèpín sọ ní tiẹ̀ pé àwọn obìnrin lòún rí bá wí. Ó ní wọn ò kì í fọ̀rọ̀ ẹlòmíín kẹ́kọ̀ọ́ àti pọ́pọ̀ wọn ò ní fẹ́ni tó lè tọ́jú wọn.
Olórúkọ ni wọn yóò máa wá láti bímọ fún. Ìgbẹ̀yìn rẹ̀ náà sì ni ohun tí ojú ọmọbìnrin yìí ń rí. Àbírú ẹ̀sín wo ló tún jẹ léyìí lọ? Wàsíù fìyà yìí àtọmọ rẹ̀ ṣẹ̀sín. Ṣé kò mọ patírú àwọn ọ̀rọ̀ yìí máa kó lórí ọmọ yẹn lọ́jọ́ iwájú ni? Ṣùgbọ́n o, nítorí ohun tí Wàsíù ṣe fún ọmọ yìí, àwọn kan ti ń dìde páwọn máa dáwó jọ láti fi ran ọmọ náà lọ́wọ́ kí ìgbésí ayé rẹ̀ lè yí padà. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé kì í ṣe obìnrin yìí nìkan ni Wàsíù bímọ fún, ṣùgbọ́n tí ò gbọ́mọ náà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní obìnrin kan wà lórílẹ̀‐èdè Canada tóun náà ń dátọ́ ọmọ tó bí fún Wàsíù, tí ó sì tí ì gbọ́ ọmọ rẹ̀ tó jẹ́ ọkùnrin yìí lọ́wọ́ rẹ̀ di bá a ṣe ń sọ yìí. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Wùmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbè? Ọ̀pọ̀ àwọn tó rí àwọn òṣèré ilé wa méjèèjì tí wọ́n ti kọra wọn sílẹ̀ ní Wùmí Ajíbóyè àtọkọ ẹ̀ tó bímọ méjì fún Ṣẹ́gun Ògúngbè lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, tí wọ́n jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tí wọ́n rìn lọ níwájú àwọn ọmọ wọn ọkùnrin méjì tí Ògúngbè kọwọ́ bàpò tó sì ń rẹ́rìn-ín músẹ́ ni wọn ò lè gbójú wọn gbọ́. Ìbéèrè tí wọ́n sì ń béèrè ni pé ṣé bí wọ́n sọ pé àwọn tọkọ-tìyàwó yìí ti kọra wọn sílẹ̀ ni? Ṣé báwọn méjèèjì wọn jọ wà papọ̀ tí wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tí wọ́n rìn lọ yìí? Àwọn míì ò tiẹ̀ béèrè ìbéèrè rárá, pàápàá jùlọ àwọn olólùfẹ́ wọn tí wọ́n ti ń gbàdúrà pé kíjà tó wà láàrin wọn parí kí wọ́n sì padà sọ́dọ̀ ara wọn. Níṣẹ́ làwọn yẹn ń bá àwọn òṣèré méjèèjì jó, tí wọ́n ń bá wọn yọ̀, tí wọ́n sì ń kí wọn kú oríire. Wọn nínú àwọn dùn fóun táwọn rí yìí, àti pé ṣé ò ní ba àárín wọn jẹ́ mọ́. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé tọkọ-tìyàwó yìí ti padà sọ́dọ̀ ara wọn nítorí wọ́n nífẹ̀ẹ́ ara wọn gidigidi. Èṣù ló kó wọ̀ ọ́ kó lójú sì tó ṣẹ́. Ariwo ti ń lọ lórí ayélujára páwọn òṣèré méjèèjì ti padà sọ́dọ̀ ara wọn. Èyí ló mú kí akọ̀ròyìn wa náà bẹ̀rẹ̀ ìwádìí láti mọ̀ pé ṣé lóòótọ́ làwọn òṣèré náà ti padà sọ́dọ̀ ara wọn. Ìwádìí wa fi hàn pé báwọn olólùfẹ́ wọn bá fẹ́ kó rí bẹ́ẹ̀, àfi kí wọ́n tún tẹra mádùúrà wọn sí o, nítorí ọ̀rọ̀ náà ò tí ì ṣẹlẹ̀ rárá. Kì í ṣe páwọn òṣèré méjèèjì ti padà sọ́dọ̀ ara wọn gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ. Àwọn ọmọ wọn méjèèjì, Ọbádára àtọbáfẹ́mi, ni wọ́n ń ṣayẹyẹ ìparí ọdún wọn, tí Ọbádára sì kẹ́kọ̀ọ́ parí níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Èyí ló fà á táwọn méjèèjì fi wà ń bẹ́ẹ̀, àti pé ojúṣe bàbá ni Ògúngbè wá ṣe ń bẹ̀, kì í ṣe pé òun àti Wùmí ti jọ wà papọ̀. Ṣé ìgbà kan ti wà tí Wùmí ti jáde síta tó sì lóun nìkan lòun dá gbọ́ bùkátà lórí àwọn ọmọ náà? Láti fòpin sírú ọ̀rọ̀ yìí ló jọ pé ó mú kí Ògúngbè náà yọjú lọ́jọ́ nǹkan ẹ̀yẹ ọmọ tí wọ́n bí fúnra wọn yìí. Ká má gbàgbé pé láìpẹ́ yìí làwọn méjèèjì jọ gbé fíìmù kan jáde tí wọ́n sì jọ wà níbi àfihàn fíìmù náà, èyí tó jẹ́ káwọn èèyàn máa sọ pé àwọn méjèèjì ti padà sọ́dọ̀ ara wọn. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn ló hàn pé kì í ṣe pé wọ́n ti padà sọ́dọ̀ ara wọn o, bí ó ṣe pé wọ́n jọ ṣe fíìmù náà kó tó di pé Wùmí kúrò lọ́ọ̀dẹ̀ ọkùnrin náà làwọn méjèèjì ṣe jọ parapọ̀ polówó fíìmù ọ̀hún. Ṣá o, àwọn olólùfẹ́ wọn ti ń gbàdúrà fún wọn péjà tó wà láàrin wọn yóò parí, wọn ó sì tún jọ padà sọ́dọ̀ ara wọn.